Àwọn adarí ẹgbẹ́ akọ̀ròyìn eré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ṣàlàyé pé ìdí àbẹ̀wò àwọn ní láti wáá dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ iléeṣẹ́ NTA Abẹ́òkúta fún àtìlẹ́yìn tí iléeṣẹ́ náà ṣe fún ẹgbẹ́ ọ̀hún lákòókò ìdíje ife-ẹ̀yẹ tí wọ́n ṣonígbọ̀wọ́ rẹ̀. Yorùbá ní yínníyínní kẹ́ni ó lè ṣèmíì. Ẹgbẹ́ náà béèrè fún àfikún àtìlẹ́yìn iléeṣẹ́ NTA Abẹ́òkúta fún ti ìdíje ẹlẹ́ẹ̀kẹta tí ẹgbẹ́ SWAN ṣe agbátẹrù rẹ̀ fún àwọn elétò ààbò. Alága ẹgbẹ́ náà, Michael Azeez Ogunsiji, rọ iléeṣẹ́ NTA Abẹ́òkúta láti dá ètò eré ìdárayá padà sórí ìkànnì iléeṣẹ́ náà, èyí tó ní ìgbàgbọ́ pé yóò jẹ́ kí àwọn òǹwòran túbọ̀ máa wo iléeṣẹ́ náà. Gíwá iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Kẹ́hìndé Ọ̀nàdà, jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn iléeṣẹ́ NTA fún ẹgbẹ́ náà fún ìlọsíwájú. Gbáǹkọ́gbì àbẹ̀wò náà ní àmì-ẹ̀yẹ òpómúléró eré ìdárayá tí ẹgbẹ́ SWAN fún iléeṣẹ́ NTA. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.